Ìṣẹ̀ṣe gan la rí bí ògo ìdílé. Bá a rẹ́ni tó ní tìṣẹ̀ṣe báwo, olúwa rẹ̀ ti kú kí wọ́n sin ń ló tọ́ sírú wọn. Ìṣẹ̀ṣe ò ṣeé fojú di, ẹ má jẹ́ ń tàn yín. Bá a rẹ́ni tó sọ pé tìṣẹ̀ṣe báwo, olúwa rẹ̀ ti kú gan, kódà ó rèwàlẹ̀ àṣà. Ẹ sá ti gbọ́, ẹ sá ti gbọ́ ti Wàsílà. Wọ́n lóbìnrin kì í wo lóòlù, onídandan yóò ṣojú ẹ. Ó ní gbogbo jíìn tí ń bẹ nínú ìgò òun ni ìwọ fẹ́ rí. Ìwọ fẹ́ róyìnbó tí ń sọ̀rọ̀ nínú rédíò dìkàyà. Wàsílà ṣe bí akọ, ó dírẹ̀sì bí ọkùnrin, ó lóun fẹ́ fojú rólóòlù tí ń bẹ nìbàdàn. Ó ní kò sí ohun tí ń jẹ́ ṣìṣe, superstition ni lọ̀rọ̀ bá yíwọ́. Wàsílà dírẹ̀sì bí ọkùnrin, ó lọ síbi tí wọ́n ti ń wo lóòlù nìbàdàn, ó fojú kan kélé. Ṣé ẹ wá rí i pọ́mọ aráyé ń kọjá ààyè wọn? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó ya píkṣọ̀ olóòlù, ó gbólóòlù wálé, ó gbàlejò olóòlù, ohun gbogbo wá dogun onídàrúdàpọ̀. Àti ẹ̀ tó gbọ́ pé ó gbé sórí TikTok pólóòlù tán ní obìnrin kì í fojú rí lèyí o. Òun ti rí, kò sì sóhun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn òrẹ́yìn. Ṣé ẹ rí i pé ó gbẹnu tán, ọmọdé búrókò bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré pa ni mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Láti bí ọjọ́ 4 tó ti fojú kan olóòlù ní Wàsílà ti di orísun ẹ̀jẹ̀ tí ń sun tẹ́jẹ̀ ò dá mọ́. Ẹ̀gbà tọ́rọ̀ ń dìkàyà ló gbé wá sí gbangba bálíà tó ní kí gbogbo ayé kí wọ́n gbà òun. Ṣé ẹ wá rí i pé ogun afàkò kẹ́yìn àparò lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, ohun ojú ń wá lójú ń rí o. Ìṣẹ̀ṣe kò ṣeé fojú di, wọ́n yàtọ̀ sẹ́sìn àjòjì. Wàsílà fodidi ọjọ́ bíi 4 ṣẹ̀jẹ̀. Ìgbà tọ́rọ̀ ò yé Wàsílà mọ́, ó fẹ́ kan kéjì, ó gbà ó tọ̀ àwọn tó láyé lọ. Àwọn tó láyé ló ní kí Wàsílà ó má wọ́ọ̀rì, àwọn ó bẹ olóòlù, àwọn ó ṣe àtúnṣe bóyá ó lè gbọ́. Ṣé kí n má parọ́, bọ́mọdé bá débi ẹ̀rù yìí ó gbọ̀n jẹ̀nẹ̀jẹ̀nẹ̀. Wàsílà lẹ̀ ń wò lójú wòran yìí o. Wọ́n so kolokolo mọ́ lọ́rùn bí ẹran tí ò gbọ́dọ̀ já. Wọ́n podidi òbúkọ, wọ́n fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́. Ohun tó lágbára ni. Ẹ yéé gbẹ̀sìn àjòjì láàyè láti fojú di ohun tí ń jẹ́ ìran Yorùbá. Bọ́mọdé bá débi ẹ̀rù yìí ó gbọ̀n jẹ̀nẹ̀jẹ̀nẹ̀. Ohun tó wá ṣe mí láàánú rèé o. Ó ṣeé ṣe kó jẹ́ rúmọ̀ toráwa ò tí ì gbàgbọ́. Wọ́n ní gbogbo bí wọ́n ṣe ṣètò láti dóòlà Wàsílà lórí ohun tó lọ́ọ́ fojú rí nìbàdàn, ó padà já síkú fún un. Wọ́n ló ti kú, ṣùgbọ́n àwa ò tí ì gbàgbọ́. Tó bá wá ṣe bẹ́ẹ̀ ni tó bá táyé wá, yóò mọ̀ pé wọn kì í fojú di ohun tí wọ́n ń pè ní ṣẹ̀ṣe tí ṣàgbà ìbílẹ̀. Àjànàkú akéwì ńlẹ̀mí ń jẹ́. À ń bẹ ní sáìtì ni, ẹ sá rí, ẹ sá ti róhun gbogbo bó ṣe ń lọ. Bóyá tó bá yá, a ó padà wá ṣe rẹ́kọ̀dù lórí ọ̀rọ̀ Wàsílà ká lè fi kọ́ àwọn kọ̀lọ̀rọ̀sí tí wọ́n fẹ́ gbọ́ ohun tí ń bẹ nínú rédíò lọ́gbọ́n. Bóyá tá a bá fi ṣe rẹ́kọ̀dù yóò di ohun tóníkálukú ó fi sọdún ayé ẹ̀ nígbẹ̀yìn. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkùkù ẹ̀gẹ́dẹ̀. Àlùjànnú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí sí sojú alábòsí kàṣà àǹgbọ̀à.